Káyé gbọ́, káyé gbọ́ ní ìròyìn.
Ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ẹ jẹ́ a jọ gbọ́ ìròyìn.
Ẹ kú ojúmọ́, ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ìròyìn káyé gbọ́ ni mo wá sétí gbọ́ yín láti kàn ní Jígí Alára. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Àwọn ajínigbé ya bo ilé ìjọsìn kan nípínlẹ̀ Ògùn, wọ́n gbé olùjọ́sìn méjì lọ. Ní ìpínlẹ̀ Anambra, ọwọ́ ti tẹ àwọn afurasí olè agbépo mẹ́ta. Wọ́n ti mú awakọ̀ kan ní ìpínlẹ̀ Èkó nítorí ó fi ọkọ̀ pa ọmọ ọdún 5. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti nawọ́ gán ọkùnrin kan látàrí pé ó fipá bá ọmọ ọdún 14 ní àjọṣepọ̀. Ọ̀dọ́ kan ní ìpínlẹ̀ Bauchi gún ọ̀rẹ́ rẹ̀ pa. Kí tó tẹ̀síwájú nínú ìròyìn yìí, ẹ jẹ́ kí a dókè lọ́hùn fún ìpolówó ọjà.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́.
Prism 24 TV láyé sọ.
Àtótó arére pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wáyé o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, Jígí Alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì nìwọ ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, Jígí Alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ. Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́.
Prism 24 TV láyé sọ.
Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá.
Prism 24 TV láyé sọ.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ajínigbé ya bo ilé ìjọsìn kan nípínlẹ̀ Ògùn, wọ́n gbé olùjọ́sìn méjì lọ. Àwọn agbébọn tí wọ́n fura sí gẹ́gẹ́ bí ajínigbé ni wọ́n ya bo ìjọ Celestial kan ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì gbé olùjọ́sìn méjì tí wọ́n pe orúkọ wọn ní Ọládàpọ̀ Ṣèyífúnmi àti Olúbọ̀bóyè Abíọ́lá lọ. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní ilé ìjọsìn náà tó wà lẹ́bàá abúlé Oríyanrí Mòwe ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, SP Ọmọlọ́lá Odùtọ́lá ṣe sọ ní ọjọ́ Ẹtì Friday pé àwọn ọ̀bàyéjẹ́ náà ló gba igbó kan tí ó wà lẹ́yìn ilé ìjọsìn náà sá lọ. Wọ́n ti fi ọ̀rọ̀ náà tó kọmíṣánná fún àwọn ọlọ́pàá Alámútú Abíọ́dún létí, tí ó sì ti pàṣẹ láti wá àwọn jàǹdùkú ọ̀hún rí. Ní ìpínlẹ̀ Anambra, ọwọ́ ti tẹ àwọn afurasí agbépo mẹ́ta. Nigeria Security and Civil Defence Corps, ààbò ara ẹni làbò ìlú ti ìpínlẹ̀ Anambra ti mú àwọn afurasí olè agbépo mẹ́ta tí wọ́n ń ṣọṣẹ́ ní ìpínlẹ̀ náà. Ọ̀gá àgbà fún àjọ NSCDC, Ọlátúndé Mákò, nígbà tí ó fojú wọn hàn dé ní ọjọ́ Ẹtì Friday, ti ṣèlérí pé àwọn yóò gbójú agan sí ẹnikẹ́ni tó bá ń ṣe nǹkan pẹ̀lú epo lọ́nà àìtọ́ jákèjádò ìpínlẹ̀ Anambra. Ó ní àwọn afurasí mẹ́ta náà, Okechukwu Okeke, ẹni ọdún 28, láti Òjòtò, ìjọba ìbílẹ̀ Ìdẹ́mìlì South, Emeka Chukwuma, ẹni ọdún 24, láti Akali Ozizo Ọ̀gbárù, àti Ifunanya Eke, ẹni ọdún 29, láti Mbalo ní ìpínlẹ̀ Imo ní ọwọ́ tẹ̀ ní ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 28 oṣù kẹta ọdún yìí ní òpópónà Àtàní sí Ọ̀dẹ́pẹ̀ ní Ọ̀gbàrò. Wọ́n gbé kẹ́ẹ̀gì epo 75 tí jálá 25 wà nínú ọ̀kọ̀ọ̀kan wọn Pẹ̀lú ọkọ̀ bọ́ọ̀sì funfun kan. Wọ́n ní epo náà tí wọ́n gbé láti Ọ̀gbákùmà tí wọ́n ń gbé lọ sí Òkòtì ní ìpínlẹ̀ Anambra. Ó wá ní àwọn kò ní fọwọ́ bo irú ìwà ìbàjẹ́ báyìí mọ́lẹ̀. Wọ́n ti mú awakọ̀ kan ní ìpínlẹ̀ Èkó nítorí ó fi ọkọ̀ pa ọmọ ọdún 5. Awakọ̀ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Daniel ló ti wà ní àgọ́ àwọn ọlọ́pàá báyìí lórí ẹ̀sùn pé ó fi ọkọ̀ pa ọmọ ọdún 5 ní Àdúrà Field ní Ìjàyè Òjòkòrò ní ìlú Èkó pẹ̀lú ọkọ̀ rẹ̀. Ìròyìn tó jáde ní wọ́n fìdí ikú ọmọ náà múlẹ̀ ní ilé ìwòsàn tí wọ́n gbé e lọ. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní Ọjọ́bọ̀ Thursday ní aago 2 ọ̀sán. Ìròyìn láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ní ọkọ̀ tí nọ́mbà ìdámọ̀ rẹ̀ jẹ́ FST 843 GY ní ó pa ọmọdé kan níbi tí ó ti ń fi ẹ̀yìn rìn láìmọ̀, tí wọ́n sì gbé ọmọ náà lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n tí dókítà tó wà lẹ́nu iṣẹ́ ni ó ti pàdánù ẹ̀mí rẹ̀. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Benjamin Hundeyin, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tí ó sì ní àwọn mọ̀lẹ́bí ọmọ náà ti gbé òkú rẹ̀ lọ sí. Ó tẹ̀síwájú pé awakọ̀ náà àti ọkọ rẹ̀ ló ti wà ní àgọ́ àwọn báyìí fún ìwádìí. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti náwó gan ọkùnrin kan látàrí pé ó fipá bá ọmọ ọdún 14 ní àjọṣepọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ Ẹtì Friday ní àwọn ti mú ọkùnrin kan, ẹni ọdún 24, Gaddafi Bala, fún ẹ̀sùn pé ó fipá bá ọmọ ọdún 14 ní àjọṣepọ̀ ní Ògìjó ní ìjọba ìbílẹ̀ Ṣàgámù ní ìpínlẹ̀ náà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, SP Ọmọlọ́lá Ọdùtọ́lá, sọ èyí ní ọjọ́ Ẹtì Friday pé Bala ni ó hu ìwà kò tọ́ yìí ní Ọjọ́bọ̀ Thursday. Ó ní àwọn gba ìpè láti ìfẹsowápọ̀ òtítọ́ lójú CDA ní Ìlara Ògìjó pé ọmọ ọdún 14 tó wà ní ìpele àkọ́kọ́ kékeré ní iléèwé girama ti Adérégún Community High School ní Gaddafi Bala fipá bá ní àjọṣepọ̀. Ó tẹ̀síwájú pé àwọn mú ọmọ náà lọ sí ilé ìwòsàn láti ṣe àyẹ̀wò, tí èsì àyẹ̀wò sì fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti fipá bá ní àjọṣepọ̀, tí àwọn sì lọ́ọ́ fi kélé òfin gbé Gaddafi, tí ó sì ní ìwádìí tí ń lọ lọ́wọ́ báyìí lórí ìṣẹ̀lẹ̀ náà, tí àwọn sì ti taari ẹjọ́ náà sí àjọ CID, ìyẹn Criminal Investigation Department. Ọ̀dọ́ kan ní ìpínlẹ̀ Bauchi gún ọ̀rẹ́ rẹ̀ pa. Ìṣẹ̀lẹ̀ láabi kan wáyé ní ìjọba ìbílẹ̀ Ningi ní ìpínlẹ̀ Bauchi, níbi tí ọmọ ọdún 15 kan, Adamu Isa, ọmọ ọlọ́pàá kan tó ti fẹ̀yìntì rí, ti gún ọ̀rẹ́ rẹ̀ Abubakar Isa. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní ọjọ́ 27 oṣù kẹta ọdún yìí lẹ́yìn gbọ́nmi sí omi òtó tó wáyé láàrin òun àti ọ̀rẹ́ rẹ̀. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, SP Ahmed Wakili, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní àwọn gba ìpè ní ọjọ́ Ẹtì Friday ní Ningi Police Division pé Adamu Isa, ọmọ ọdún 15, gún ọ̀rẹ́ rẹ̀ Abubakar Isa, ẹni ọdún 15 bákan náà, ní ọ̀bẹ lọ́rùn, tí àwọn sì lọ síbi ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n gbé ẹni tí wọ́n gún lọ́rùn lọ sí ilé ìwòsàn General ti Ningi, níbi tí wọ́n ti ní ó ti gbẹ́mìí mì. Ó fi kún un pé àwọn ti mú afurasí náà, Abubakar Isa, wá sí àgọ́ ọlọ́pàá fún ìwádìí tó lọ́rìn. Kò ní jù báyìí lọ lórí ìròyìn Káyé Gbọ́ fún ti tòní. Orúkọ mi lẹ́ẹ̀kan sí òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Káfíńrè pàdé.
Kàyé gbọ́, káyé gbọ́, káyé gbọ́ ní